Ogun èmi mò ń ṣera mi ò lóògùn.
Ó bá nìrì kíyà tó.
Tá a bá sì ń sọ̀rọ̀ nípa ogun alájọbí, ogun èmi mò ń ṣera mi ni.
Wasálì tún náà.
Kò fẹ́ẹ̀ sí àtọ̀ nínú òun àtogun inú ẹ̀jẹ̀.
Jẹ́ ọlọ́kàá mi.
Ogun ẹ̀jẹ̀.
Bàbá níwọ̀n ẹgbẹ̀fà mo jìnnà sọ́ba.
Ogun èmi mo ní nǹkan mi.
Níwájú bàbá mi.
Àwọn wọn mọ bí wọ́n ti bí ọ, àwọn wọn mọ bí wọ́n rí olubi rẹ mọ́.
Wàsá wàlíkù náà sá. Ayé ẹ má sọ pé rí o sí mọ́ o. Oní májẹ̀mú ṣe rẹ̀ o.
Ẹ̀rí wà, ẹ̀rí wà, ẹ̀rí wà.
Ayé ó gbọ́ pé ẹ̀rí wà o.
Ta ni ogun alájọbí ń jà lénìí? Ẹ̀sùn mọ́ bí ìkẹ́ wàá gbọ́.
Ẹ̀rí wà o.
Kí lọ̀nà àbáyọ fẹ́ni ogun alájọbí ń jà?
Ta ló sọ pé rí o lágbára?
Kábíyèsí Ọlọ́run.
Jáde wá kó wá wọ ọba ẹ̀rí. Ẹ̀rí agbọ́jẹ́sùn má gbóyìnbó. Ẹ̀rí adé ọlọ́nà wà mímọ́. Ẹ̀rí àbárímù ní tápà. Ẹ̀rí ògùn yá ayè má rí àwọn játa. Agbára ìgbani ló fi ń ṣiṣẹ́. Àti àkọ́kọ́ ló fi ń ṣe bẹ́bẹ́. Ó ń gbani là, ó ń wo ni sàn, ó fúnni lọ́wọ́, ó fúnni lọ́mọ, ó ń gbẹ́ni lékè, ó ń gbẹ́ni borí. Ayé má sọ pé rí òsì mọ́ o. Oní májẹ̀mú ṣe rẹ̀ o. Ẹ̀rí wà.
Bàbá wòlíì yìí, ẹ mọ̀ wọlé.
Ẹ̀rí wà. Wọ́n sọ lọ́la ẹ̀ jìrì bá bú ara mi. Ẹ̀rí sì
Bàbá. Ẹ mọ̀jọ́ mo di méjì, ẹsẹ̀ ọ̀ dàpọ̀ wọ́ọ̀dù.
A ní mo sọ
Prophet Gbọ̀nyàmínú.
pé ti kú. Mo sọ pé rí wà, wọ́n ní kò lágbára mọ́ o.
Kábíyèsí Ọlọ́run.
Káyé lè mọ̀ kó wà. Mo sọ pé rí wà, àwọn kan sọ pé ti kú. Mo sọ pé rí wà, wọ́n ní kò lágbára mọ́. Ọba ẹ̀rí bàbá rẹ̀ káyé lè mọ̀ kó wà.
Bàbá, ẹ gbọ́, sẹ̀rí sì wà bí ò sí?
Onímọ̀jàmú bàbá mi ò. Rọ́ọ̀lì bàbí, wàsálì tura alákàdá.
Ẹ kú rìn, ẹ kú sọ̀kalẹ̀ orí òkè.
Owó
Ẹ sì kú sọ̀kalẹ̀ tẹ̀mí.
wàlẹ́kùndà alẹ́ kàbí, wàsálì tú alẹ́ kàná sá.
Ojú yín kún rọ́rọ́ púpọ̀ púpọ̀.
Ọba
Ẹ kú iṣẹ́ Olúwa.
Àyájọ́ ọjọ́ rẹ̀ lè ní.
Ẹ fàṣẹ ọ̀hún sọ̀rọ̀ sórí àwọn èèyàn 10 àkọ́kọ́ tí wọ́n lè bá ń ṣe ààrẹ.
Ìdìgá ni.
Èèyàn 10 àkọ́kọ́ tí wọ́n lè kí yín káàbọ̀, ẹ fàṣẹ, ẹ fàṣẹ, ẹ fàṣírí àṣẹ ń sọ̀rọ̀.
Àwọn kan sọ pé kí. Onímọ̀jàmú bàbá mi. Wọ́n sọ pé rí wa, wọ́n ní kò lágbára mọ́. Ọ̀tọ̀ ẹ̀rí bàbá rẹ̀ ọ̀ká ayé lè mọ̀ pọ̀ wá.
Bàbá Gbọ̀nyàmínú, wòlíì olókìkí, ẹ máa wọlé. Àdúrà ni ẹ fi wọlé o.
Lórúkọ Jésù, gbogbo wọn tó rí mi gbọ́ lábẹ́ bó ṣe lè wò ó rí, ò ní ṣubú ara. Mo sọ jáde gẹ́gẹ́ bí wòlíì, nínú àtìmọ́lé alájọbí tó jù ẹ́ sí, ó mọ̀ ọ́n ṣe, ó mọ̀ ọ́n ṣe, agbára Ọlọ́run tó ń jẹ́ agbára ẹ̀mí mọ́kọ́ lọ mú ẹ jáde.
Àmín.
Lábẹ́ bó ṣe lè wò ó jẹ́, lábẹ́ bó ṣe lè wò ó rí, ogun alájọbí tó ní kó máa jà àjàdọ́jọ́ okú tí òfin ní ní àkójọ, lórúkọ Jésù ti Násárẹ́tì, irú ogun náà, ọ̀run palẹ̀ rẹ̀ mọ́lẹ̀ ni.
Àmín. Bàbá, ogun wo là á pè lógun alájọbí?
Hallelujah somebody. Ogun alájọbí jẹ́ ogun tó yẹ wípé tí Ọlọ́run ò bá gbà fún ènìyàn, èèyàn ò lè bọ́nu rẹ̀.
Ó o.
Mo màdúrà gbà kó kogun alájọbí.
Ìyẹn ogun alájọbí.
Mo màwẹ́ gbà kó kogun alájọbí.
Ah ah, kí ni wọ́n wá borí ẹ̀?
Ohun tó borí ogun alájọbí ni wípé mọ nǹkan tó ń ṣe, ṣọ́ra fún ọ̀rọ̀ ẹrun.
Ọ̀rọ̀ ẹ̀.
Ogun alájọbí ó pín sí ọ̀nà mẹ́rin.
Ṣé gbogbo òdílé ní máa lógun nú alájọbí wọn?
Kò sí ìdílé tí ò ní ogun alájọbí. Kò sí ọmọ tí ò ní ogun alájọbí, torí wọ́n ti bí kán tó bí ènìyàn kan nílé yẹn. Kò sí bí òkú ṣe lè tó.
Ìyàtọ̀ ogun alájọbí àtogun ẹ̀jẹ̀.
Ó papọ̀ mọ́ra wọn ni.
Èwo lógún èmi mú ní nǹkan mi?
Ogun èmi mo ní nǹkan mi gẹ́gẹ́ láti inú ogun alájọbí ni.
Kábíyèsí Ọlọ́run.
Mẹ́jọ ọmọ bí ìwọ mo fẹ́ràn jù, wọ́n tí mo fẹ́ràn jù rèé, ó yí padà sí mi, ogun alájọbí sì bẹ̀rẹ̀.
Ó o.
Number one, tí ó bá ti dára, àwọn seven tó kù wọ́n á máa gbógun ti pé ògo wa ló ń lò tí àwọn ò bá ti dára.
Ẹ wàá tún mọ.
Tó lò níjì.
Ìjà alára lẹ̀ ń wíwùn.
Ó papọ̀ mọ́gun alájọbí.
Wà ní oní star wa ní kúkú ń lò.
Bẹ́ẹ̀ni, òun ìyá wa fẹ́ràn jù, òun náà bá wa fẹ́ràn jù, òun ló kó bá Jósẹ́fù.
Ogun alájọbí.
Bẹ́ẹ̀ni, òun ló ju Jósẹ́fù sínú ìdààmú lẹ́ẹ̀mọye ọdún kọ́ lóun ṣẹ̀tún wá gbà á.
Ó ju Joseph sínú ìdààmú.
Láìmọye ọdún kí Ọlọ́run tó gbà á.
Ṣùgbọ́n Ọlọ́run padà gbà á.
Òun ló kó bá Ísọ̀ àti Jákọ́bù.
Kábíyèsí Ọlọ́run.
Ísọ̀ àti Jákọ́bù ń jọ bí wọn papọ̀ ni.
Gbógun alájọbí bá bẹ̀rẹ̀ nínú ìgbésí ayé èèyàn, àwọn àpẹẹrẹ wo lèèyàn ọmọ rí?
Tí ogun alájọbí bá wà nínú ìgbésí ayé ènìyàn, àwọn alápò lè wá jà, àwọn alátúnpolóko wá mu. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀, ohun tí èmi wíre fún ọ torí program ṣíà, ọkùnrin ṣíà ẹlẹ́rẹ̀ 21, obìnrin ṣíà ẹlẹ́rẹ̀ 18. Gbọ́, ó mọ̀ ọ́n ṣe, ó mọ̀ ọ́n ṣe. Ẹni tó pè lẹ́nìyàn tó fogun jà ẹ́ ní òru èní kó tó di ọ̀la, òun kó tú láṣìírí.
Amen. Kọkùnrin sí àì ní 21, kóbìnrin sí àì ní 18 times.
Yes.
Bá a bá ń sọ̀rọ̀ nípa ogun alájọbí, ogun alájọbí, a ti ṣe é rí sáìn pé ogun alájọbí ń jẹ ja àwé yìí o, pé bí àwé yìí ṣe ń ṣe ṣe é ṣe kógun alájọbí rè.
Bàbá, èmi tí mo jẹ́ wòlíì tí wà níwájú yín, ogun alájọbí jà mí rí kọ́lọ́run tó gbà mí.
A Níbo ni wòlíì yín ń bo gbogbo agbára wòlíì yín wá wà tógun alájọbí fi ń jà yìí?
Bẹ́ẹ̀ni. Kò sí bí wòlíì ṣe lè tó tí Ọlọ́run ò bá tí ì súnmọ́, tí ò bá tí ì mọ nǹkan tó ń ṣe. Ọ̀tọ̀ làdúrà ogun alájọbí, ọ̀tọ̀ làdúrà kó ló ajẹ́ kí n lógo, ọ̀tọ̀ làdúrà kó ló ajẹ́ kí n gé èèyàn, ọ̀tọ̀ làdúrà kó ló ajẹ́ kí n rí jẹ.
Ọ̀tọ̀ ni mo fẹ́ rí jẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni mo fẹ́ rógolo.
Bẹ́ẹ̀ni,
ọ̀tọ̀ ni mo fẹ́ jẹ́ èèyàn, ọ̀tọ̀ lógun alájọbí.
Bẹ́ẹ̀ni. Tó bá ti ní mẹ́ta yẹn, tó bá ṣègbè alájọbí, àwọn nápa rẹ̀ yẹn, bàbá yẹn lágbára gbè yẹn.
Kí ló wá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ sísọ ogun alájọbí inú ilé tí wọ́n ti bí èèyàn?
Bẹ́ẹ̀ni. Joseph àti àwọn ẹ̀gbọ́n rẹ̀, ilé kan ti jọ bí wọn.
Ẹ ṣáà wò.
Ìyàwó pé méjì, ṣùgbọ́n Bíbélì sọ wípé ògo Joseph jẹ́ ògo tó yàtọ̀.
Ó o ògo rẹ̀ yàtọ̀.
Tí Joseph gbà tó làlá, tí ò bá lọ bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ pé "Olúwa mo lára lójú oorun o."
Tèmítọ́pẹ́ Àjàsán ó ní bàbá, ó ní ẹ dákun, ẹ gbàdúrà fóun, ológun alájọbí ń ja òun.
Tèmítọ́pẹ́ Àjàsán, gbọ́ ohun tí èmi wí fún ẹ rè lórúkọ Jésù, nínú ìgbèkùn alájọbí tó ju ẹ sí, ọ̀run kò ju ẹ jáde.
Amen.
Ṣẹ́ni Tèmítọ́pẹ́ Àjàsán, Olúwa dẹ̀ rán mi sí o. Olúwa sọ wípé ó ní àbúrò kan tó finú tán, kó ṣọ́ra fún àbúrò yẹn, tí má parọ́ kó nínú ọmọ pa.
Ah ah.
Ọlọ́run kẹ́lù fẹ́ sọ̀rọ̀. Joseph òun fẹ́ lórí ìran ara ẹ̀, kéde pé wọ́n sọ fún wòlíì, ò sọ fún àfáà, ò sọ fún babaláwo, ò sọ fún. Mistake kan sọ ni Joseph ṣe láyé, pé ó sọ fún bàbá, ó dẹ̀ sọ fún àwọn ẹ̀gbẹ́ pé nígbà tí èmi sùn, èmi sì lára o, òun bẹ́ẹ̀ ni èmi rí. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ sí.
Ẹ má sọkàn ọ̀pá àdúà, ẹ̀yin nìkan ẹ sì wà lórí òkè fódìdí 30 ọjọ́.
Bí Olúwa ṣe sọ nìyẹn.
Kí lẹ lọ ṣe ń bẹ̀?
Olúwa Ìránṣẹ́, ìrìn àjò kan wà tí mo fẹ́ rẹ̀, ṣùgbọ́n kí n tó rán ẹ kó tó lọ, kó bá lè já àjàyè, òun báyìí ní kò kọ́kọ́ ṣe.
nínú igbó aginjù. Tọ́pẹ́ yẹn ní olóòótọ́ olódodo ọ̀rọ̀ pọ́nbélé lọ̀rọ̀ tẹ́ sọ ní ìsinyìí o.
Ọlọ́run kérébù ló ń sọ̀rọ̀.
Ẹ̀yin, ọ̀rọ̀ tẹ́ bá wa sọ, ẹ fi sẹ́yìn ètò, torí àwa yìí gbà yàn láàyè láti máa fọ́ gbà yàn gà mọ́lẹ̀.
Olúwa sọ fún mi wípé èèyàn 755 ló ń fẹ́ túlẹ̀.
755.
Yes.
Lónìí náà.
ló fẹ́ túlẹ̀ lẹ́nu sọ̀la.
Ẹ sì lè bá gbogbo wọn sọ̀rọ̀.
Lágbára ògo Ọlọ́run, 755 ló fẹ́ túlẹ̀.
Èyí ṣe tẹ́ ẹ̀ lákọ̀wé tí mo bá yín gbé fóònù?
Bàbá, ogun alájọbí ga Mósè. Bíbélì sọ wípé nígbà tó lọ́wọ́ pé Mósè, ó ní, "Mósè, ìwọ ni èmi kó iṣẹ́ ìrìnlẹ̀ lọ́wọ́." Mósè sọ fún Olúwa wípé èmi ò lè dáṣẹ́ o, torí akáwé ni èmi táwọn èmi ìmọ̀wé.
Mi ìmọ̀ yẹ yàtọ̀ síbí tí máa parọ́ kọ́lọ́run kó bínú sí mi.
Ẹ mọ̀ wí.
Bíbélì sọ fún Mósè wípé èmi yóò yan olùgbàfọ̀ fún ẹ tí ń jẹ́ Árónì. Ta ló padà kó bá àwọn Ísírẹ́lì? Árónì ni.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tí Mósè fẹ́ lọ gba wàhálà tí ń jẹ́ òfin 10, Árónì ló fi kalẹ̀ tí àwọn ọmọ Ísírẹ́lì.
Nígbà náà.
Kí Mósè tó dé, Árónì ó ti fogun alájọbí, ó ti fi jẹ kíni, ó ti fi jẹ àwọn ọmọ Ísírẹ́lì. Ó ti gba aṣọ kúrò lára wọn, ó ti gba ẹ̀ṣọ́ kúrò lára wọn, wọ́n ti ń bọ òrìṣà.
Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní báyìí sí àkíní yìí kìtìkìtì.
Gbọ́.
Ẹni kọkùnrin sí àẹ̀ lẹ́ẹ̀mejì.
Lára 21, obìnrin 18.
21.
Ìwọ tó ṣe program yìí, mi ìfẹ́ mọ́ ṣe fẹ́ ṣe, mi ìfẹ́ mọ́ ibi tí o wà. Bí tó dúró díẹ̀ sí di ọ̀la, níbi tí ogun alájọbí dúró díẹ̀ sí di ògo, lórúkọ Jésù, àṣírí rẹ̀ kó tún fẹ́ lẹ́nu.
Amen. Ọ̀dà ení ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá. Ẹ̀yin Joseph Samuel ó ní kẹ́ gbàdúrà fóun.
Joseph Samuel gbọ́, lórúkọ Jésù, ibi ìsinmi tó ń lé yẹn, òun kò mú ẹ débẹ̀.
Yínká Ibrahim ní ẹ gbàdúrà fóun.
Oh God, ọ̀rọ̀ wà. Joseph yóò lọ sọ fún mi wípé ó lé ibi ìsinmi, ṣùgbọ́n kò tí ì débẹ̀.
Ọ̀rọ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Ẹni yẹn ń lé bí ìsinmi.
Kò tí ì débẹ̀. Tí máa parọ́ kọjú ni mo pa. Ọlọ́run kẹ́dùnmù sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ ṣe dẹ́ni tí ń wá bí ìsinmi, tí ń wá bí ìsinmi lọ tí ò tí ì rí bẹ́ẹ̀ dé.
Ọlọ́run kẹ́dùnmù ni èmi kọ́, agbára mi kọ́, kò yé mi kọ́, ọmọ kékeré mo jẹ́.
Kérúbù Séráfù.
Bẹ́ẹ̀ni.
Ṣe inú agbára náà lẹ ti máa gòkè?
Lẹ́yìn agbára kérúbù àti Séráfù, kò ságbára mi mọ́.
Nínú ìgbàgbọ́ àbínú.
Bíbélì sọ nínú Gẹ́nẹ́sì, ó ní kérúbù àti Séráfù, nígbà tí a lé Ádámù àti Éfà kúrò nínú ọgbà Édẹ́nì, ó ní àfi kérúbù àti Séráfù àfi sẹ́rọ̀ náà kọ́ mọ sọ́bẹ̀.
Ọ̀pá tẹ̀ fi kọ̀máǹdì ejò lórí àpáta nígbà ejò ń wọ́bọ̀, òjò láti ń wọ́bọ̀ tó fẹ́ gbé mì lóru, ọ̀pá tẹ̀ fi kọ̀máǹdì ẹ̀ ọ̀pá ọ̀nbẹ ni àbẹ́ ti tà fún yàn.
Àṣírí àwọn wòlíì ni. Mi ì gbúdọ̀ ta.
Ẹ̀sìkìsà, ẹ wá gbọ́pá ń fún mi.
Láyé kò ṣeé gbé fún yàn. Bí mo ṣe láìkí yín tó, mi lè gbé fún yín torí májẹ̀mú wà ń bẹ̀.
Ah, Èdìdí wà ń bẹ̀.
Èdìdí di. Yes, mi ì gbé tí má bẹ́ẹ̀ gbé fọmọ tí mo bínú gan, màá rí i pé àsìkò àtìkù mi tó kí tó lè gbé fún.
Ẹ wá jẹ́ Ẹ wá jẹ́ wá kọ́sẹ̀ wòlíì lọ́dọ̀ yín.
Olúwa wí. Ẹ ti dàgbà, bàbá ẹ̀ lẹ́kọ́ mọ́.
Ah, náà lẹ́sìn làmọ́lẹ̀ àgbà ìlékọ́sẹ̀ wòlíì mọ́.
Ẹ má já parọ́.
Rúrú bọ̀ lórí àpáta, ẹ mú bọn, ẹ má dà, ẹ má ké lọ́wọ́. Ọlọ́run sì ṣe ejò tá a sì wí, ẹnà ọ̀pá sí i, ó sì kú láì lókù mọ́.
Bíbélì sọ wípé àṣírí mi ń bẹ pẹ̀lú àwọn ènìyàn mi. Ẹ má já.
Ẹskísà, tẹ ẹ bá nà ọ̀pá ń sí yàn náà yóò kú o. Ọ̀pá tẹ ẹ nà sí jòjòlá tó gbẹ láàyè, bẹ́ẹ̀ bá nà sí yàn, òǹtọ̀ náà ọ lọ yọ̀gbẹ́mí mi o.
Tínú ẹni ò bá dáa.
Tínú ẹni ọba dá.
Bẹ́ẹ̀ ni, ọ̀ tó bá lẹ́bọ lẹ́rù tó bẹ́ẹ̀ tó bá ṣe.
Tó bá lẹ́bọ lẹ́rù.
Tó bá lẹ́bọ lẹ́rù. Bíbélì sọ wípé ọ̀pá Árónì, ọ̀pá Mósè, ó ṣe kí ni? Ó gbé ti Árónì mì.
Ọ̀pá àmọ́ gbọ́pàá mi.
Ó jura wọn lọ.
Gbọ́pàá ọba gbọ́pàá mi, kí ni ó ṣẹlẹ̀? Àwọn àpẹẹrẹ wo lèèyàn ó rí?
Hallelujah somebody. Gbogbo ènìyàn gbọ́, torí pé o ti wà lórí ìlà ní àkókò yìí, torí pé o ṣí à program yìí, lórúkọ Jésù, ogun tá a gbé ẹ̀mí ọ̀run kó palẹ̀ rẹ̀ mọ́.
Joseph Abu ó ní ẹ gbàdúrà fóun.
Joseph Abu, lórúkọ Jésù ti Násárẹ́tì, ọkùnrin kó lọ balẹ̀. Tí ọ̀pá bá fẹ́ gbé ọ̀pá mi mọ̀.
Tèmítọ́pẹ́ Àjàsọ́ ó ní this man is a real man of God. Mo rò pé gbogbo ohun tẹ́ ẹ sọ fún ló sọ. Usman Ganiyu Ọlálékan ní kẹ́ gbàdúrà fóun.
Usman Ganiyu Ọlálékan, lórúkọ Jésù, ó mọ̀ ọ́n ṣe, ó mọ̀ ọ́n ṣe nínú ogun kòkàkò.
Gbogbo èèyàn láì wo físàn fún.
Olúwa ló ń sọ̀rọ̀, èmi kọ́.
Ẹ díjú bó lẹ ṣe mogun tí ń jà.
Ọlọ́run kérúbù àti Séráfù ni èmi kọ́, agbára mi kọ́, òye mi kọ́.
Ọdún 7 lọ́lọ́run ti dààmú yín.
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́ ń bọ́ lọ́hùn fa fàǹfà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ fẹ́ gba sí Olúwa ńgbà náà ni àbí?
Iṣẹ́ Olúwa ò mí gbà torí ìyá tó bí mi wòlíì ni, ó fi iṣẹ́ Olúwa sú mi.
Ọ jẹ́ kí sí Olúwa ó sùn yín.
Bẹ́ẹ̀ni, ìyá tó bí mi kúnra àwọn tó pa kú ìṣòro mi, ó ní ogun alájọbí tí mo ló jà mí.
Ìyá Ìyá yín pakú.
Bẹ́ẹ̀ni.
Ṣòro yín, irú ìṣòro wo ló pakú?
Ìyá tó bí wòlíì ni, ìyá ìyá mi wòlíì ni. Ó ní láyé ọmọ ò lè ṣe wòlíì. Èló ni wòlíì ń rí? Kí ni wòlíì ń dá ṣe?
Ọládẹ̀jọ Olúwadámiláre, ó ní ẹ gbàdúrà fún un.
Ọládẹ̀jọ Olúwa dá mi lórúkọ Jésù, ogun ànìkànjà tó ń jà lóru èní kílẹ̀ tó mọ́, ọ̀run kó bá ẹ̀já lájẹyọ̀ rẹ̀.
Àmín. Ẹ̀yin Ọpẹ́yẹmí Ajénifújà ní ẹ gbàdúrà fún un.
Ọpẹ́yẹmí Ajénifújà, lórúkọ Jésù, ohun tó ń nàgà sí ọwọ́ rẹ̀ òtítọ́ tó ń jọ àmúyẹ, tó ń jọ àmúṣògo, ó mọ̀ ọ́n ṣe, ó mọ̀ ọ́n ṣe, ọ̀run kó gbà fún ẹ.
Ẹ ń sọ̀rọ̀ nípa ogun Ogun alájọbí.
alájọbí.
Àwọn wo gan ni ẹ máa fògùn alájọbí jàyàn?
Bíbélì sọ wípé ẹ tó súnmọ́ ni nínú ilé ẹni lọ̀tá ti bẹ̀rẹ̀. Ẹ tí ò bá mọ bó ṣe jẹ́ kò lè fogun jà ẹ́. Ẹ tá fogun jà yàn á jẹ́ ọmọ ìbátan bàbá tàbí tìyá. Ọ̀nà méjì tó kún sí ń wọlé nìyẹn.
Joseph Samuel ọlẹ́ score nípa ntẹ́ rí sóhun, ó ní kí lọ́nà àbáyọ.
Kó pè mí lẹ́yìn ètò, torí ẹ ti ní kí n má sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Èmi bá sọ̀rọ̀, mo fẹ́ kọ́ mọ̀ pé Ọlọ́run kéré.
Rárá o, ẹjọ́ dẹ̀yìn ètò.
Kó pè mí.
Ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ̀yìn Sókànmí Ọlá, ó ní Àdìsá láti Germany ló kọ òun, ó ní ẹ gbàdúrà fóun bàbá.
Súnkànmí Ọlá Àdìsá, lórúkọ Jésù, ẹni tó finú tán, ó mà ṣe ó lọ́rẹ̀ tó ń pè nípa Súnkànmí pé ó finú tán nìkan, ṣùgbọ́n ẹni yẹn fogun abẹ́rẹ́ jà. Nínú nǹkan 10 tó rò pé wà, mẹ́ta pé ló wà, méje ẹni ẹ fi ṣe tara ẹ̀, ṣùgbọ́n ò mọ̀ ṣe, ò mọ̀ ṣe, lórúkọ Jésù, ní òru èní, ọ̀run aṣọ ẹ̀dùn òmìnira mọ́ lọ́wọ́.
Amen. Bàbá sọ̀rọ̀ ogun alájọbí òun, àwọn nǹkan wo ni máa fà gan-an tógun alájọbí fi tètè jàyàn?
Mo sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo ní ọ̀nà mẹ́rin ní ogun alájọbí ń gbà ja ènìyàn. Ọ̀nà àkọ́kọ́ rèé, tí ogun alájọbí bá fẹ́ ja ènìyàn, àwọn ládàwọ̀ mọ́tò fún lọ sẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, from example, tí wọ́n bá lọ sẹ́kọ̀ọ́ sí i, àwọn dáàbò jàmílá fún mi lówó mọ́tò.
Máa lè kó o, máa lè kó o, wà á ní máa lè kó.
Tí má ti dẹ́kọ̀, àwọn ni màá tún pè pé mo ti dẹ́kọ̀ o, ibi báyìí ni mo dé sí, nǹkan báyìí ni mo jẹ, ẹni báyìí ló ṣàánú fún mi.
Ah, ogun ń ṣòro bọ́ ń bẹ̀ lóòótọ́ o.
Ìgbà báyìí ni mo ríṣẹ́, oye báyìí ni mò ń gbà lóṣù. Tí má tún wá fẹ́ ṣe rere, àwọn ni màá tún wá fi tó pé grandpa, mo máa fẹ́ ra mọ́tò ṣe.
Fàyàlúwàyà, kí ni ìyàtọ̀ ẹ̀?
Ìyàtọ̀ sínú ogun alájọbí àti.
Torí ogun monitoring náà ni ogun fàyàlàyà.
Ìlú àyàtọ̀ ló wá burú ju ogun alájọbí lọ.
Tó jẹ mọ́ bíi monitoring spirit.
Ó burú ju ogun alájọbí lọ.
Dádì wa, ṣe ti dẹ́kọ̀? Ọlọ́run ó sábà ń sọ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ṣe ti jẹun? Wọ́n ní nǹkan wọn lẹ́kọ̀ọ́, ṣé fùfú náà lẹ́jẹ̀ ní àbẹ́bà? Níbo lẹ á fẹ́ sùn lálẹ́ báyìí? Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi níyànà pàjá ni.
Ní ọjọ́ tí àwẹ̀ mi pé 21 days, Ọlọ́run tú ènìyàn mẹ́ta sílẹ̀ tí ogun ìfàyàlùyà tó
Ẹ bá wa mú fóònù, wọ́n ti fẹ́ dorí fóònù yẹn rú ní pípé. Ẹ bá wa pa pátápátá.
Tí ogun ìfàyàlùyà tó ṣe kéré.
Ẹ bá wa gbé sí silent.
Tí ó
Olúbùnmi Daniel ní kẹ Olúbùnmi Daniel ní kẹ gbàdúrà fóun.
tú sílẹ̀. Olúbùnmi Daniel, lórúkọ Jésù, mo gbàdúrà fún ẹ lábẹ́ bó ṣe lè wò ó lè rí.
Bàbá, ẹ mú fóònù yẹn, ẹ mú fóònù yẹn kó lè já gbádùn ọ̀rọ̀ tá à ń sọ.
Lábẹ́ bó ṣe lè wò ó lè rí nínú ìgbèkùn tó jù ẹ́ sí, ọ̀run kó mú ẹ sílẹ̀.
Ibrahim Lawal Binda, ó ní kẹ gbàdúrà fóun.
Ibrahim Lawal Amida, lórúkọ Jésù, mo súre fún ẹ. Ẹni tó ń dí ẹ lọ́wọ́ láti má níbùjókòó, ikú òjijì kó pa.
Ọmọ tó kẹ́ orí tó kẹ́ ní kẹ gbàdúrà fóun.
Ọmọ tó kẹ́ ọdọ́kọ́, lórúkọ Jésù, o ti lógo, ògo tó ju èlé tó ti ní, torí pé o mọ̀ ọ́n ṣe, o mọ̀ ọ́n ṣe, ọ̀run kó yọ̀ǹda rẹ̀ fún ẹ.
Olúbùnmi Daniel ní kẹ gbàdúrà fóun.
Olúbùnmi Daniel, lórúkọ Jésù, tí àdúrà Mósè bá gbàdúrà àwọn ọmọ Ísírẹ́lì, àdúrà ẹ̀kọ́ lọ gbà.
Ọláwálé Don Wilson ní kẹ gbàdúrà fóun.
Ọláwálé Don Wilson, ohun tí èmi ní wí fún ẹ rè, lórúkọ Jésù, ìrìn àjò àdárìn, ọ̀run kò mú kúrò níwájú rẹ̀.
Adéfolúkẹ́ Yétúndé Ọlátúnjí ní kẹ gbàdúrà fóun.
Adéfolúkẹ́ Yétúndé Ọlátúnjí, lórúkọ Jésù sí Násárẹ́tì, èmi sọ̀rọ̀ jáde, ibi ìsinmi.
Ẹ bá ń gbàdúrà fún àbúrò mi ń wò wá láti Amẹ́ríkà, Sínà Ayọ̀yìnlọ́lá, ẹ bá ń gbàdúrà fún.
Àti Ṣínà Ayọ̀yìnlọ́lá, ẹgbọ́n ohun tí èmi fún yín rèé.
Ọkùnrin ni. Ọkùnrin ni Sínà Ayọ̀yìnlọ́lá.
Ṣínà
Òní ẹ máa pè ní tèkùtèkù l'Amẹ́ríkà.
Ohun tí èmi wí fún ẹ rèé.
Àmín.
Tọ́pẹ́ Mọ́rákinyọ̀, ẹ bá ń gbàdúrà fún.
Tọ́pẹ́ Morákìyọ̀, lórúkọ Jésù, ìgbà ọ̀tún kó yí kàn ẹ́.
Adéìtẹ́ Aláyẹmí Àjàyí ni ẹ gbàdúrà fún.
Adéètí Ọláyẹmí Àjàyí, lórúkọ Jésù, ogun àdánìkànjà, ọ̀run kò fi òpin sí.
Ọlábísí Bello ní kẹ́ gbàdúrà fún.
Ọlábísí Bello, lórúkọ Jésù ti Násárẹ́tì, ohun tó ń gbé tí ò lè dágbé, ọ̀run kó bá ẹgbẹ́ lágbèyọrí.
Ṣé níta ń sọ ni pé ogun alájọbí òun èèyàn máa dá ajá ni?
Àdájà ni.
Wọ́n ìran èèyàn lọ́wọ́ ń pa ẹ̀.
Láyé, àfi tó wà tún máa collect mọ́mọ́, collect wọn ìyàwó.
A máa ràn.
Ó máa ràn.
Ogun alájọbí.
Bẹ́ẹ̀ni, èmi ni màá sọ pé mo ti bímọ mẹ́ta o. Kẹ́mi lórúkọ àkọ́kọ́, Fúnkẹ́ lórúkọ kejì, Ṣẹ́gun lórúkọ kẹta.
Kábíyèsí Ọlọ́run ní
Kí n sákọjá ìlú òyìnbó.
Nípa ríro ọjọ́ wẹ́lẹ́wẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni, ẹjọ́ àròjù.
Ẹjọ́ àròjù ẹ̀ sáwò.
Ẹjọ́ àròjù ó máa ń ju ènìyàn sínú ìgbèkùn páńpẹ́. Yorùbá, owó Yorùbá sọ wípé ẹni tá a fẹ́ sun jẹ tó ń fi epo rárá. Èmi tí mo fẹ́ lùlù tí mò ń darin.
Ẹni tí wọn ò fẹ́ lù tí ń dárin.
Bẹ́ẹ̀ ni.
Ó ó.
Nílé bàbá èmi lògó dáa jù. Mò ń rápálá lọ́lá àdúrà, lọ́lá àwẹ̀, lọ́lá ìgbìyànjú, mò ń lò díẹ̀díẹ̀, ṣùgbọ́n bí mo ṣe wáyé lọ sí mi pa àròjọ́ mi fáwọn tí ò fẹ́ mi. Àbúrò bàbá, ẹ̀gbọ́n ìyá, ṣé mi rojọ́ mi fún wọn?
Jọlá Oṣó Ìyanu Olúwa ní ká ẹ gbàdúrà fún.
Jọlá Oṣó Ìyanu Olúwa gbọ́, mo súre fẹ́ lórúkọ Jésù. Ẹni tó lòó di ẹ lọ́wọ́ níbi iṣẹ́, òun kò já ọkọ̀ ẹ̀mí rẹ̀.
Àmín. Bàbá bí ni bàbá, kí wàá lọ́nà àbáyọ téèyàn bá ti tógun alájọbí bá gbà yàn mú, kí lọ́nà àbáyọ ẹ̀?
Tí òkú alájọ wá gbàyàn mú, ọ̀nà àbáyọ ṣòro, torí àwọn ló máa pè pé kàn báyìí ṣẹlẹ̀.
Ajíbádé Sìmíyù ní ẹ gbàdúrà fún un.
Ajíbádé Sìmíyù, lórúkọ Jésù, ọkàn rẹ kó lọ balẹ̀.
Ẹ bá ń gbàdúrà fún àbúrò mi Tóyìn Smith lamẹ́ríkà.
Tóyìn Smith.
Ìyá Àbàdàn.
Ìgbà kẹ́yìn rẹ tí màá gbàdúrà fún ẹ, kí ó tó pé ọjọ́ 7, mo sọ̀rọ̀ àṣẹ àti májẹ̀mú sínú ayé rẹ, ògo tó ju ọjọ́ orí rẹ níbi tí o wà lọ́ọ́ rí gbà.
Àgòrò Ọláyínká ní ẹ gbàdúrà fún un.
Àgùrọ̀ Láyìíká, lórúkọ Jésù, mo sọ jáde, ó mọ̀ ọ́ ṣe, ó mọ̀ ọ́ ṣe, ohun tó pa ẹlẹ́kùn kó pa ẹ́ láyọ̀.
Ẹ sì lẹ́ẹ̀ lè gbàdúrà fẹ́yàn 750 lẹ́nìí.
750. Yàtọ̀ sí tọ̀la ní èní tí Olúwa rán mi, mo gbúdọ̀ iṣẹ́ tó ń gbúdọ̀ ṣe ni.
Torí bí kinní ṣe ń kọlu àwọn ẹ̀ ní ń bà mí lẹ́rù o. Sẹ́nitọ̀ Aṣíwájú Paul ní kẹ́ gbàdúrà fóun.
Sẹ́nitọ́ Aṣíwájú Pọ̀, lórúkọ Jésù, ibi tó fẹ́ dé tó ò tí ì ríbi dé, ọ̀run kó mẹ́kọjá bẹ̀.
Oyè Níyì Káyọ̀dé ní ẹ gbàdúrà fóun.
Ó lè Oyè Níyì Káyọ̀dé, lórúkọ Jésù, èmi sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ, ó mọ̀ ọ́n ṣe, ó mọ̀ ọ́n ṣe, lọ ní ìṣeré tó dájú.
Ọbájúwọ̀n Táíwò ní ẹ gbàdúrà fóun.
Ọbájúmọ́, lórúkọ Jésù, mo sọ jáde fún ẹ, ilẹ̀ tó tẹ̀ kó so èso rere jáde fún ẹ.
Arógundádé Adésínà Káyọ̀dé ní ẹ gbàdúrà fóun.
Arógúnládé Adésínà, mo sọ jáde fún ẹ, ọ̀rọ̀ wà, pèmí lẹ́yìn ètò.
Ògúntóyè Àtinúkẹ́ ní ẹ gbàdúrà fóun.
Ògúntóyè Àtinúkẹ́, lórúkọ Jésù ti Násárẹ́tì, ò mú àmúbọ́mọ́.
Ọ̀túnba Ọlọ́rungbèmí ní kẹ́ gbàdúrà fóun.
Ọ̀túnba Ọlọ́run gbèmí, mo sọ̀rọ̀ jáde lórúkọ Jésù, ìṣe rẹ kó farahàn.
Àríkẹ́ Adé ní ẹ gbàdúrà fóun.
Àríkẹ́ Adé, lórúkọ Jésù, ohun tó fẹ́ tí a fi ń dùn ẹ́ lábẹ́ orí ọ̀fẹ́ májẹ̀mú tèmi lọ rí gbà.
Ayọ̀ Bándélé Atẹ́rẹ́ ní ẹ gbàdúrà fóun.
Ayọ̀ Bándélé Atẹ́rẹ́, lórúkọ Jésù sí Násárẹ́tì, mo sọ̀rọ̀ jáde, ẹ tó fẹ́ fogun lẹ́jà rẹ àtógùn ibùdókò ikú èjì kó pa.
Mùsùlùmá Jimoh ní ẹ gbàdúrà fóun.
Musibaru Jimoh, lórúkọ Jésù, mo sọ̀rọ̀ jáde fún ẹ, iṣẹ́ rẹ kó ní àṣeyọrí.
Johnson Tèmítọ́pẹ́ ní ẹ gbàdúrà fóun.
Johnson Tèmítọ́pẹ́, lórúkọ Jésù, lábẹ́ bó ṣe lè wò ó rí, lọ ní ìṣeré. Ẹ máa share program yìí.
Kúnlé Àkànní ó lè ní ìdí prayer yín.
Ẹ máa share. Wòlíì.
Kúnlé Àkànní.
Kúnlé Àkànní, lórúkọ Jésù, mo sọ̀rọ̀ jáde fún ẹ. Ah, ó máa ṣe ọ̀rọ̀ dẹ̀ wà lórí Kúnlé Àkànní yẹn o.
Ìṣẹ́jú 2 ló kù tá à ń lọ. Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ lọ, ẹ kọ́ bọ kùnkùn dùn ẹ̀yìn gbógun alájọbí ṣe é jàyàn sáì tí èèyàn kọ́kọ́ rí pé ogun yìí ló dé yìí, ogun tí wòlíì sọ́njò ní yìí ló dé yìí.
Tí ogun alájọbí bá ń ja ènìyàn, ọ̀nà àkọ́kọ́ tó akọ́ gbà mọ̀ ni wípé ẹrù tí èsì ṣe wádìí fún ẹ. Àbúrò afẹjọ́ ẹ̀sùn bàbá, ẹ̀gbọ́n afẹjọ́ ẹ̀sùn bàbá, ọmọ mọ̀lẹ́bí atúnfẹjọ́ ẹ̀sùn láì ṣe kankan.
Máa fúnra pé ogun alájọbí ṣe kíni, ó ń bẹ̀rẹ̀ bọ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ bọ̀dá mi, wọ́n promise báyìí, wọ́n fún mi. Kí ipò wọn náà mọ̀ tí bọ̀dá wà? Mo ní kí bọ̀dá mi ra fóònù fún mi, wọ́n rà á. Torí pé àṣírí bọ̀dá ò tí ì tú, wọ́n fẹ́ tú tán. Wọ́n ọ̀bọ̀n tá fi tú àwọn agbọ̀lọ́sùn ní ìgbìmọ̀. Ìyàwó ilé tí èsì ìyàwó báyìí, tí èsì ìyàwó ìyá ẹ, ó máa ń fi ogun alájọbí ga ènìyàn.
Akínṣèlú rẹ̀ good luck ní ẹ gbàdúrà fún.
Akínsèlúlẹ̀ good luck.
Òjó ní kẹ́ gbàdúrà fún.
Lórúkọ Jésù, lọ rí àrùn gbà.
Alájà Àdùkẹ́ Sàlámì ní kẹ́ gbàdúrà fún.
Alájà Àdùkẹ́ Sàlámì, lórúkọ Jésù ti Násárẹ́tì, ohun tí èmi rí fún yín rèé. Ẹ̀yin tó ní kẹ́ máa ṣe lásán, ikú èyí kó pa.
Ayọ̀ Omigbulé ní kẹ́ gbàdúrà fún.
Ayọ̀ Omigbulé, mo sọ jáde sínú ayé rẹ gẹ́gẹ́ bí wòlíì lórúkọ Jésù, ẹni tó mọ̀ ẹ́ tó pa ẹ́ lẹ́rìn lánàá tó fẹ́ padà pa ẹ́ lẹ́kún lè ní ikú èjì kó pa.
Wọ́n níbò làwọn sì lè rí yín, àwọn fẹ́ bá yín sọ̀rọ̀, nọ́mbà wo wọn ó pè yín sí lẹ́yìn ètò?
Fóònù nọ́mbà tí gbogbo ènìyàn mọ̀ mí sí, 08167216992. Ṣọ́ọ̀ṣì mi wà ní Ọ̀yọ́ State, ní ìlú Dẹ̀rẹ́. Anywhere tí bá ti bọ̀ olóòní WhatsApp number.
Samsam ní ẹ gbàdúrà fún.
Samsam, lórúkọ Jésù, lọ ṣe rere.
Ẹni ẹ tún fi sàn palẹ̀ fún 20 èèyàn 21 àkọ́kọ́ tó bá kọ́kọ́ pè.
Bẹ́ẹ̀ni.
Ẹni ẹ farabalẹ̀ tún fi sàn wọn palẹ̀.
Èèyàn 750.
Ṣùgbọ́n àwọn ẹni wọ́n gbọ́dọ̀ ṣetán láti farabalẹ̀ kí wọ́n gbọ́
Kọ́ ló máa message mi ní WhatsApp.
Kòńkòndó bí ogun ti wá o.
Kọ́ ló máa message mi ní WhatsApp.
Kí wọ́n máa lọ message ní WhatsApp. Wọ́n sì mọ bí ogun ti wá àti bí ogun ọgbà jáde.
Bẹ́ẹ̀ ló àwọn.
Ọ̀ya, ẹ máa sọ nọ́mbà táwọn èèyàn máa pè yín sí.
081
081 67 21 69 92.
67 21 69 92. WhatsApp number mi nìyẹn.
+234 81 67 21 69 92.
Oh, yes.
+234 81 67 21 69 92. Ọmọ tó kẹ́ orí tó kẹ́ ní ẹ gbàdúrà fóun.
Ọmọ tó kẹ́ orí tó kẹ́.
Adéyanjú Núré ní kẹ́ ẹ gbàdúrà fóun. Oyè Gòkè Káyọ̀dé ní ẹ gbàdúrà fóun. Kíní yẹn ń léra wọn bàlàbàlàbàlà.
Gbogbo ènìyàn tó wà lórí ìlà yìí tó ṣíà, mo sọ jáde gẹ́gẹ́ bí wòlíì, ogun àdájà nínú àtìmọ́lájọbí tọ́jú ẹ̀ sí ọ̀run kó sọ ẹ́ di òmìnira nípa.
Àmín.
Tí Ọlọ́run bá sọ Joseph di òmìnira mọ́ àtìmọ́lájọbí àwọn ẹ̀gbọ́n rẹ̀ lọ́wọ́, lórúkọ Jésù, mo sọ fún yín àti ọkùnrin àti obìnrin tó gbọ́ mi lẹ́ni tó ṣí à program yìí fẹ́ẹ̀nì 21 fẹ́ẹ̀nì 18, lórúkọ Jésù ti Násárẹ́tì, lọ́ọ́ jà àjàyè.
Àmín. Èèyàn 21 àkọ́kọ́ tó lè farabalẹ̀ tí ó mọ bí ogun ti ń jà, ẹ pè nọ́mbà yìí: +2348167216992, +2348167216992, tàbí kẹ́ ẹ lọ fi message lẹ̀, òun náà ní WhatsApp.
Bẹ́ẹ̀, kó lọ
Ẹ máa fi message lẹ̀.
Lórí WhatsApp.
Báyìí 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 ló kọ mi. Bàbá, ẹ gbàdúrà fún mi.
Ìlú bẹ́ẹ̀ mo ti sọ̀rọ̀.
Bàbá, ẹ gbàdúrà fún mi. Ẹ̀yin kẹ́ ẹ máa lọ fi message lẹ̀. Ògún bíi Jímọ̀ ní ẹ gbàdúrà fún òun.
Ògúnbìyí Jímọ̀, lórúkọ Jésù, tí àánú Olówó bá dájú, ó mọ̀ ọ́ ṣe, ó mọ̀ ọ́ ṣe, àánú tábù ẹjí èèyàn lọ rí gbà.
Àmín.